A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá káàkiri àgbáńlá ayé lórí ìkànnì Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. A ti wà ní ìlú Ìkòyí, ìlú tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìlú tó jẹ́ pé ìlú ńlá ni wọ́n, ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú tó lórúkọ tó lókì, ìlú Ìkòyí Ọ̀ṣun ìlú ni o. A ti wà lọ́dọ̀ bàbá wa Kábíyèsí Ọba Olúkòyí ti ìlú Ìkòyí, Ọba Láyélúwà. Àwa ṣàdédé wá o, a wá láti wá ṣe àjọyọ̀ Ìkòyí Day 2023 àti ayẹyẹ ọdún kan tí bàbá wa Olúkòyí Ọba Aláyélúwà Kábíyèsí Taofeek Iyọlá Mọ̀rẹ́nigbádé Àkàndé Oyèbádé àkọ́kọ́ Olúkòyí tìlú Ìkòyí tí wọ́n ti gorí ìtẹ́ baba ńlá wọn. A wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ oníṣẹ́jú ráńpẹ́ ká lè mọ ibi tá a ti dé gan-an nílùú Ìkòyí, àwọn nǹkan mèremère tó ti ṣẹlẹ̀ láàrin ọdún kan tí bàbá wa tí wọ́n ti gorí ìtẹ́ bàbá wọn. Bàbá mi kábíyèsí, ẹ bá mi káwọn ará ilé tí wọ́n ń wò wá.
Èèyàn mi gbogbo, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí yín o, mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, ojú tẹ́ fi ń wò wá náà ní fọ́ o, ìfẹ́ tẹ́ ní sí wa, Ọlọ́run ò ní jẹ́ kí a jọra wa lójú o, ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Aláyélúwà Ọba Taofeek Àkàndé Mọ́rẹ́nigbádé Iyọlá Oyèbádé àkọ́kọ́, Olúkòyí ti
Ẹ ṣeun bàbá mi. A gbọ́ wípé ó ti pé ọdún kan báyìí tẹ́ ẹ gorí ìtẹ́ àwọn baba ńlá yín. Ẹ jẹ́ á kọ́kọ́ mú láti bẹ̀rẹ̀. Lọ́jọ́ tẹ́ ẹ kọ́kọ́ gorí àpèrè àwọn baba ńlá yín, báwo ni inú yín ṣe rí ńjọ́ náà?
Inú mi dùn púpọ̀ púpọ̀ nítorí pé ọjọ́ tí wọ́n bá dá ọba sáyé, thousands èèyàn ló máa ń dá pẹ̀lú ẹ̀ tí ọba wáyé. Àwọn thousands tó dẹ̀ ti wá dúró dè é. So inú mi dùn wípé Ọlọ́run kà mí mọ́ èèyàn kan ṣoṣo tó wáyé lọ́jọ́ yẹn tí Ọlọ́run yóò di oyè bàbá ẹ̀ jẹ. Inú mi dùn púpọ̀ púpọ̀ látọjọ́ yẹn. Inú mi dùn.
Ẹ ṣeun. Ẹ jẹ́ wá wò ó, ìrìnàjò ọdún kan kì í ṣe kèrémì. Òjò ti rọ̀, òòrùn ti ràn, afẹ́fẹ́ ti fẹ́, ohun ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láàrin ọdún kan yẹn. Ṣé báwo ni ẹ sì fẹ́ dúpẹ́ fọ́lẹ́dùmarè tó láàrin ọdún kan yẹn ká tó wá máa máwọn àṣeyọrí tó ti wáyé?
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba dániwáyé ayé. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi fún bíbí tí wọ́n bí mi, fún wíwò tán wò mí. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo orí adé nílẹ̀ Yorùbá, látòrí bàbá wa Ọọ̀ni Ògúnwùsì Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá látìgbà tí mo ti wà lọ́mọ oyè, bàbá ti pọ̀n mí, tí wọ́n ti fi ọwọ́ ọkùnrin ti fi ọwọ́ ìfẹ́ hàn sí mi, tí wọ́n dẹ̀ mú mi gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n fẹ́ràn. So lẹ́yìn ìyẹn, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn orí adé ilẹ̀ Yorùbá pátápátápátá. Ọlọ́run ọba kò ní jẹ́ kí á tẹ́ lọ́wọ́ ara wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìjòyè ìlú Ìkòyí. Inú mi dùn pé èèyàn gidi ni gbogbo wọn. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo dúpẹ́ lọ́wọ́ àlejò, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ń wá ń rajà, tó ń tajà nínú ìlú Ìkòyí, torí pé ìlú àlàáfíà ni Ìkòyí. Látìgbà tí mo dẹ̀ ti dórí oyè, ohun dáadáa ló ń ṣẹlẹ̀ nínú ìlú Ìkòyí. Mo dúpẹ́ o.
Ẹ ṣeun. Ẹ jẹ́ wá wò ó, ayẹyẹ ọdún kan tó papọ̀ mọ́ Ìkòyí Day. A rí i pé àwọn èèyàn ń bọ̀, a dẹ̀ rí i pé láti bí olóṣù kan sẹ́yìn lẹ ti ń tọ̀ káàkiri àgbáńlá ayé, tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń lọ sókè òkun lẹ́ ń káàkiri àwọn ilẹ̀ adúláwọ̀. Bàbá, àwọn wo là ń retí ibi ayẹyẹ Ìkòyí Day àti ayẹyẹ ọdún kan tẹ̀ gorí ìtẹ́ àwọn baba ńlá yín?
Lákọ̀ọ́kọ́, à ń retí bàbá wa olórí aládé nílẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀, ṣùgbọ́n bàbá fi orí adé ránṣẹ́ pé kán wá sojú àwọn. Àwọn ní kábíyèsí tí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n wá sojú bàbá Ọọ̀ni of Ifẹ̀. Nítorí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé ọ̀nà máa ń pọ̀ fún bàbá lénìí. Ìfẹ́ tí bàbá fi tí wọ́n ní sí wa, wọ́n ti jẹ́ kí èèyàn kan ṣoṣo kán wá ṣe sojú àwọn lénìí. À ń retí gómìnà wa, ọlọ́lá jùlọ, Senator Nurudeen Adémọ́lá Jackson. À ń retí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn. Senator wa ní senatorial district wa yìí, Senator
Lérè.
Akọ̀gúnlérè, àrètí wọn, àrètí rep wa, àrètí kọmíṣánná àwọn látẹ̀kọ́ nìbàdàn àti ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, àrètí wọn.
Ẹ ṣeun bàbá mi. Ẹ tún wá jẹ́ àwò báyìí. Tá a bá ń sọ̀tàn nípa Ìkòyí, tá a bá ti sọ̀tàn nípa Ọ̀ṣun Ìkòyí, ó kù díẹ̀ káàtó. Àwọn kan ti wá ń gbẹ gan àwọn oníròyìn elétí olùkára bí ajé. Àwọn kan ní, ah, Olúkòyí, ah, bàbá ò ní lodò, ah, bàbá ò lọ, ẹ bàbá ò ní lọ, mùsùlùmí bàbá ti lọ Mẹ́kà, àwọn ò ní lọ. Bàbá, ẹ jẹ́ á mọ èrò yín.
Ṣe mọ̀ wípé ọkàn ọba ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Tẹ bá ní nǹkan báyìí lọ́ba ó ṣe lénìí, bá di ọ̀la, aṣojú àwọn aláṣekù lọ́ba jẹ́. Nígbà míì, ọ̀tọ̀ ní nǹkan tó máa wà lọ́kàn wa, ọ̀tọ̀ ní nǹkan tí àwọn èèyàn máa rò. Tó lọ́n bá darí ọba sí, Ọlọ́run nìkan ló lè yí ọkàn ọba padà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí gẹ́gẹ́ bí ìlú Ìkòyí, ọmọ ìlú Ìkòyí, mi ò ní kí eléégún má ṣe, mi ò ní kólórò má ṣe. Kò sí nǹkan tó ń ṣe nínú Ìkòyí tí mo sọ pé kí wọ́n má ṣe. Kò ti yé yín, Mùsùlùmí ní mí lóòótọ́, ṣùgbọ́n mi ò dí ẹnikẹ́ni lọ́wọ́ láti má ṣe nǹkan tó bá jẹ́ àṣà àbí ìṣẹ̀ṣe ní ìlú Ìkòyí àti agbègbè rẹ̀. Ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé bàbá. Ẹ torí àkókò, ẹ jẹ́ á máa lọ sílé. Ẹ bá ní kí àwọn olólùfẹ́ wa Otasansan Rédíò TV káàkiri àgbáńlá ayé ká tó máa yọ̀ǹda yín, bàbá.
Olólùfẹ́ yín nìkan kọ́ ni màá kí. Mo kí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, mo fi orí adé kí gbogbo wa. Ìfẹ́ tó wà nílẹ̀ Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ kó kúrò níbẹ̀.
Àṣẹ o.
Mo kí gbogbo orí adé, mo kí gbogbo àwọn aṣojú alásìkò, mo kí gbogbo àwọn aláṣà, oníṣẹ̀ṣe, ẹ̀yin àwọn mùsùlùmí, àwọn àfáà, àwọn pásítọ̀, tó fi dórí àwọn ìjòyè, àwọn olólùfẹ́ Otasansan Rédíò and TV, mo kí gbogbo yín o. Mo wá kí gbogbo ọmọ ìlú Ìkòyí lápapọ̀ nílé lóko lẹ́yìn odi. Ẹ ṣé púpọ̀ o. Ọlọ́run ọba yóò máa wà pẹ̀lú yín. Ẹ ṣé.
Ẹ ṣé bàbá. Ẹ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ẹ sọgọ́rùn ọdún lórí táwọn bàbá ńlá yín o. Nǹkan mèremère yóò máa wọ̀ lóko yìí wá lásìkò tiyín o. Àwọn tí wọ́n ṣekù ibi tí wọ́n ṣe dé, ọba mi Èdùmàrè yóò jẹ́ kẹ́ ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. A kí gbogbo ọmọ ìlú Ìkòyí nílé lóko lódò lẹ́yìn odi.